Jẹ́ kí òpin ó dé bá rògbòdìyàn tó máa ń ṣẹlẹ̀ lásìkò ìdìbò. Òun làwọn èèyàn tí wọ́n ń ṣe rògbòdìyàn lásìkò ìdìbò. Àwọn èèyàn ti láfojúsùn pé kò ní rí bẹ́ẹ̀ mọ́. Ìbéèrè mi lọ báyìí, tí a bá wò tá a dìbò ọ̀sẹ̀ 3 sẹ́yìn ti Buhari àti tilé aṣòfin àpapọ̀, ẹnì pé ọ̀pọ̀lọpọ̀ kan sọ pé bóyá irú ọjọ́ yẹn ni wàhálà ò ní jẹ́ kí kálukú ọlọ́mọ mọ́, ṣùgbọ́n ó dàbí ẹni pé kò fi gbogbo ara ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé fi jẹ́ pé ìdìbò ilé aṣòfin, ìdìbò gómìnà, ó wá dàbí ẹni tó fẹ́ burú, táwọn èèyàn fẹ́ da nǹkan mọ́ra wọn lọ́wọ́ ju tìgbà ìdìbò ààrẹ àti ilé aṣòfin àpapọ̀ lọ?
Tígbà ìdìbò ààrẹ, ọ̀pọ̀ nínú àwọn olùdìbò kò tí ì rí kankan nínú àwọn tó ń dìbò, kò súnmọ́ wa pẹ́kípẹ́kí.
Nínú àwọn òdíje.
Àwọn olùdíje wọn súnmọ́ wa pẹ́kípẹ́kí, òkèèrè la ti ń gbọ́ nípa wọn, la ti ń rí wọn. Ṣùgbọ́n tí ìdìbò lọ sí ilé aṣòfin tìpínlẹ̀, àwọn èèyàn táwọn èèyàn mọ̀ ni àwọn yẹn náà. Wàhálà tá a sì ní ní Nàìjíríà ní pé a ti sọ ẹni tó bá fẹ́ lówó ní Nàìjíríà ní pé ó gbọ́dọ̀ jẹ́ olóṣèlú. Tí ò bá tí ì ṣòṣèlú, kò lè dolówó òjijì, àyàfi tó bá jẹ́ pé ó ń gbé cocaine, àyàfi tó bá jẹ́ pé ó ń fi èèyàn ṣòwò ẹrú, àyàfi tó bá jẹ́ pé ó ń jí epo rọ̀bì wá àbí ó ń jí gold wá. Ṣùgbọ́n àwọn tó ń lo láwùjọ ṣe òun ló jẹ́ kí gbogbo àwọn èèyàn gbàgbọ́ wípé ìpátì kúùkù wọ́n gbọ́dọ̀ dé Ṣe káwọn wọlé, báwọn èèyàn fẹ́ o, báwọn èèyàn kọ̀, káwọn ṣàwà ń bẹ̀ pẹ̀lú agbára nítorí owó àti nítorí iyì a máa fún àwọn olóṣèlú tó bá wà nínú ìlú ni.
ipò òṣèlú.
Ṣùgbọ́n bá yẹ a nílò láti yẹ orientate ara wa.
Àwa kátara wa jí.
Ẹ̀yìn kàtàrà wa jí wípé kò ṣe pé mo fẹ́ lọ sí ìlú mi, sí àwọn èèyàn mi, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa mú wàhálà dání. Tó bá fẹ́ ran àwọn èèyàn lọ́wọ́, ò ní fi tìpátìkùkù pé ẹ fẹ́ o, ẹ kọ̀, mo fẹ́ wá fún yín lómi, ẹ fẹ́, ẹ kọ̀, mo fẹ́ gbówó fún yín, mo fẹ́ kọ́ school fún yín, mo fẹ́ kọ́ hospital fún yín. Ẹni tó bá ti sọ di tìpátìkùkù, ó ti yẹ ká mọ̀ wípé kì í ṣe iṣẹ́ lẹ́nìyẹn fẹ́ wá ṣe, kì í ṣe pé ẹnìyẹn fẹ́ wá sìn wá, ṣùgbọ́n ẹnìyẹn fẹ́ mú wa, ó fẹ́ mú wa lẹ́rú ni. Ó yẹ kí ìyè wa náà jí, ṣùgbọ́n nítorí pé àwọn tó lówó lọ́wọ́ náà làwa ń pọ́nlé láwùjọ, ẹni tí ò lówó lọ́wọ́, tó níwà rere, tó níwà tútù, wọn ò tún wọn à kì í pọ́n wọlé àti ẹ̀ kì í rí wọn, à kì í wò wọ́n bí ẹni pé wọ́n wà láwùjọ wa. Àwọn tó yẹ ká máa pọ́nlé nìyẹn, àwọn ló yẹ ká máa pè ní ẹni yìí, ẹni ẹ̀yẹ, ẹni ọlá. Ṣùgbọ́n àwọn olóṣèlú tó jẹ́ pé tìpátìkùkù lọ́n fi débẹ̀, àní honourable, ṣé wọ́n jẹ́ honourable ẹni tó yí wọ́n pààyàn àbí tí wọ́n ṣèyàn léṣe kó tó dé ipò tó wà? Ṣé ní ọlá ni? Ṣé ní yìí ni? Tó bá tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣí ara wa ní etí, tí àwọn òṣìṣẹ́ ilé ìtanijí tí wọ́n mú lọ́kùnkúndùn, tí àwọn iléeṣẹ́, àwọn religious houses, organizations tí wọ́n náà, ilé ìjọsìn tí wọ́n mú lọ́kùnkúndùn láti máa bá wa sọ̀rọ̀ wípé owó òun kọ́ ni a máa fi mọ ẹni tó ṣe àṣeyọrí, nítorí a gbàgbọ́ pé ẹni tí ò tí ì lówó, tí ò lówó lọ́wọ́ púpọ̀ rẹpẹtẹ, kó máa fọ́n ká pé kò tí ì ṣàṣeyọrí. Ẹni tó bá ṣiṣẹ́ làágùn kó fi lówó kò ní fọ́n ká, á fi ṣàánú o, ṣùgbọ́n kò ní dàbí pé ó kàn da owó sí, ó kàn fọ́n sí títì ní ti Dàósà àbí bàbá kérésì. Bàbá kérésì gan ní Nàìjíríà, á fowó lọ wò tí ò kì í ṣọ̀fẹ́, owó tá a bá san ilé ẹ̀ ni wọ́n ti mú ẹ̀ náà ni wọ́n fi ra ibi tí wọ́n fún wa. So tí gbogbo àwọn nǹkan tí ìlanilọ́, then àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tí wọ́n bá ń ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn ènìyàn lóòrèkóòrè, tá a dáwọ́ dúró pé tó bá tún àti ṣe à ń dìbò lọ́wọ́, tá a bá ti dìbò tèmi ìtàn, kó tún di ọdún 4 sísìnyìí, tá a bá ń palẹ̀ mọ́ ìdìbò, ká tó tún jáde, àwọn àbá máa sọ fáwọn èèyàn pé vote your conscience. Kí ni conscience wọn? Kí ni ẹ̀rí ọkàn wọn ta ní kí wọ́n dìbò yìí? Ṣé ẹni tó fún wọn lówó ni? Ṣé ibi tó ń pa wọ́n ni? Báwo ni wọ́n ṣe máa mọ ẹni tó yẹ kí wọ́n dìbò fún? Báwo ni wọ́n tún ṣe máa pe àwọn ẹni tí wọ́n máa dìbò fún, tí wọ́n jọ máa jókòó sọ àsọyé wípé àwọn nǹkan báyìí la fẹ́ kó o ṣe nígbà tó bá dé orí ipò? Àwọn Àwọn tá a máa ń yàn, a kì í bá wọn aládéhùn pẹ̀lú wọn. Àṣà tí wọ́n ti jáde, mo fẹ́ lọ, mo fẹ́ dé ipò báyìí, a sì ti wọ́n ti fún wa ní owó kébi má pa mí, àti gbà àti dìbò fún wọn. A bá wọn sọ̀rọ̀ pé nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe fún wa pàtó. Àwọn náà sì sọ fún wa ká tó dìbò fún wọn pé nǹkan báyìí la máa lọ ṣe tá a bá ti débẹ̀. So nígbà tó bá wà bẹ́ẹ̀, àní lè bí wọ́n pé ìlérí tó ṣe ò máa múṣẹ. So àwọn náà dẹ̀ ti wọ́n bá ti débẹ̀, bí gbogbo ọ̀nà tí owó fi máa wọ àpò wọn, gbogbo ọ̀nà tí wọ́n máa fi rí owó gbà padà láti di owó tí wọ́n ná ni wọ́n máa oko yẹn ni wọ́n máa mú sán. Òun ló máa ń fà á tí gbogbo ẹ̀ àti wọlé tó fi máa ń di jàgídíjàgan. So tí ó dìgbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí tó bá yí padà kí a tó lè máa ṣe. Tó bá yẹ pé ibi tó ti yé wa ni, kò yẹ kí ètò ìdìbò àti ẹ̀ ní ìdí láti rí ọlọ́pàá, àní láti rí sójà, torí a ti mọ ìdí tá a ṣe ń dìbò wípé a fẹ́ recruit àwọn, a fẹ́ gba àwọn tí ó ṣiṣẹ́ sí wa síṣẹ́ ni. Iṣẹ́ tí wọ́n sì ṣe, à á sọ fún wọn. Kò sẹ́ni tó ń gbòṣìṣẹ́ tí ò ní sọ fún pé iṣẹ́ báyìí ló máa ṣe o.
Káyọ̀dé, I don't know if I should add this before you call me.
Okay.
Eléyìí àti pé kí n lẹ́rò pé ó ṣeé ṣe kó jẹ́ àbájáde irú ìṣesí bẹ́ẹ̀?
Nǹkan púpọ̀ ló fà á ni mo rò pé ó lè fa àìtújáde àwọn èèyàn. Nígbà tá a dìbò ààrẹ, gbogbo wa ló dàbí pé ìdìbò ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà. So olúkálùkù wa ó dàbí ètò pé a fẹ́ ka àwọn ẹlẹ́yà yìí, a fẹ́ ka àwọn ẹlẹ́sìn yìí, èyí tá a dì kọjá. Dé ní àkókò yẹn, lóòótọ́ ìpèníjà ọ̀dà owó wà, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé wọ́n ṣe ìlérí fún àwọn èèyàn kan pé tẹ̀bá ìyẹn ṣàwá dìbò fún wa, á ṣe nǹkan báyìí fún yín. Ǹjẹ́ wọ́n àwọn tó ṣe ìlérí, ǹjẹ́ wọ́n mú ìlérí yẹn ṣẹ? Then ọ̀pọ̀ ló ti ìdálẹ̀ wá dìbò, ló kúrò ní ibi tó ń gbé tó lọ dìbò ní ìlú ẹ̀ níbi tó ti forúkọ sílẹ̀ láti dìbò. Owó mọ́tò ti lọ sókè àti débẹ̀ lákòókò tá a wà, nítorí ọ̀wọ́n gógó epo àti àìsí owó nìyí, ó jẹ́ kí owó mọ́tò kó ti ga sí òkè. Mo gbọ́ wípé lára àwọn tó ti rìnrìn àjò lọ tẹ́lẹ̀ lọ dìbò ní ìgbà tá a dìbò ti ààrẹ, pé wọ́n ọ̀pọ̀ nínú wọn ni mo gbọ́ pé wọ́n ti ẹ̀ tọrọ owó padà lọ sí ibùgbé wọn. So àwọn nǹkan wọ̀nyí, then ọ̀pọ̀ èèyàn ní òye wípé ètò ìdìbò ti àwọn aṣòfin ti ìpínlẹ̀ tó ṣe pàtàkì gan-an
ju ti ààrẹ àti tilé aṣòfin àpapọ̀ lọ.
Nítorí àwọn èèyàn gbàgbọ́ pé àti bá ti dìbò yan gómìnà, ṣùgbọ́n àwọn tó máa bá gómìnà ṣiṣẹ́, àwọn tó máa ṣòfin tí gómìnà máa múlò, òfin tí wọ́n bá ṣe òun ló máa kàn wá gbọ̀ngbọ̀n. Ṣé àwọn tó máa ṣòfin tó máa ṣàǹfààní fún wa, a máa dìbò fún wọn, a máa mọ ta ẹni tó kájú òṣùwọ̀n láti lọ ṣe iṣẹ́ tó wà nílẹ̀ láti ṣe. Àwọn òye yìí mo rò pé kò tí ì yé wa, tó ó wà lára àwọn nǹkan tí ò jẹ́ kí àwọn èèyàn tún já yẹ́yẹ́ tún yá jáde, nítorí wọ́n gbàgbọ́ pé àti yan gómìnà, àti yan ààrẹ.
Hello. Citizen in Malawi, let's have this call from our reporter. Hello? Hello? Hello, Adeboye.
Are you listening?
Yes, I'm hearing you.
Hear me?
Yes, we are with you. How is the situation there? Hello?
Hello? Hello?
Hello, hello, we can hear you. Okay, citizen, continue.
So àwọn mo rò pé lára àwọn nǹkan tí ò jẹ́ kí àwọn èèyàn tú yáyá jáde nìyẹn. Then ó ṣeé ṣe pé kí ètò èsì ìdìbò tí tá a ṣe kọjá kó ti dami tútù sí àwọn ìlú náà ní ọkàn, àbí kó jẹ́ pé wọn ka ètò ìdìbò lè sí bàbàrà, bàbàrà lẹ́nu, bàbàrà ló yẹ kó jẹ́, nítorí pé òfin tí wọ́n bá ṣe ni gómìnà máa múlò, àwọn tí gómìnà máa bá ṣiṣẹ́ nìyí. Tí a bá yan àwọn tó péye tó kájú òṣùwọ̀n sí ìgbóhùn iṣẹ́ ilé aṣòfin, ó máa Ó máa jẹ́ kí iṣẹ́ gómìnà náà kó wẹ́lẹ̀ díẹ̀.
Lọ́lẹ̀.
Òfin tí àwọn aṣòfin, àwọn tó wà nílé àtàbáyàn sílé aṣòfin bá dẹ̀ ṣe, òun ni àwọn onídàájọ́ ni wọ́n máa túmọ̀ fún wa tí gómìnà ó fi máa fi ṣe ìlú, tí ó fi máa ṣiṣẹ́ ẹ̀ lọ, tí gbogbo nǹkan tí ó fi máa lọ ní bí a ṣe fẹ́, tó máa tù wá lára, tó dẹ̀ máa ṣe wá láǹfààní.
All right. Citizen, let me ask this one. There has been reported of low turnout of voters, and it seems that situation was rampant. But do you think this will not have negative impact on the choice of candidates in this election?
Definitely, it would have if very low percentage of registered voters and accredited and people who came out the last time when we had the presidential and National Assembly election are the ones that we now select the people that will be in the various state houses of assembly. It will affect us, it will affect the quality of governance that we will have, because it will also determine the quality of people that will go into
the business of lawmaking.
Lawmaking. Yes. Because if more people came out to vote, the chances of having very quality people occupying or winning the State House of Assembly election will be higher than when we have very few people, as it is being reported. And like I said in Yoruba, the likely reason, the possible reason for that, one, probably the non-fulfillment of financial or whatever gratification promises made to voters during the presidential and National Assembly election, the high cost of transportation, which made it difficult for people who came home the last time, who went home to their various towns and villages to cast votes during the presidential election, might have discouraged them from coming back this time around to cast their votes, especially since we are also confronted with scarcity of since because of the cash crunch that the entire country is experiencing at the moment.
Ẹ CTC ń lọ láwọn ìpínlẹ̀ tí ó ti fẹ́ jọ tàbá tó bójú wo rògbòdìyàn tí wọ́n lè ṣẹlẹ̀ láwọn ibùdó ìdìbò kan. Ẹ rí i pé kì í ṣe tuntun páwọn olùdíje ipò òṣèlú wọn á ní ká wá tọwọ́ bọ ìwé àdéhùn àlàáfíà. Party B á ní àlàáfíà ó jọba, Party C á ní wọ́n gba àlàáfíà láàyè. Oníkálukú á tún máa sọ sínú ìwé ìròyìn sórí afẹ́fẹ́ pé káwọn alátìlẹyìn ẹgbẹ́ òṣèlú òun kí wọ́n gba àlàáfíà láàyè. Ẹ dákun, ta la fẹ́ sọ pé ó gbéṣẹ́ láwọn tó ń dá wàhálà sílẹ̀ níbùdó ìdìbò?
Ohun tí ó fa wàhálà tá à ń rí ni nǹkan tó tán ti gbìn sọ́kàn wa wípé ó di dandan kí lágbájá débẹ̀, kí ẹgbẹ́ báyìí débẹ̀, do or die affair. Àtìgbà tí wọ́n ti gbin irú irúgbìn búburú yẹn sí ọkàn wa, táwa náà sì ti fààyè gbà, ní wàhálà ti wà. Àti wípé ẹni tó fẹ́ lọ náà tó ti wò ó pé ọ̀nà àti la tó nìyẹn, òun náà wò pé gbogbo nǹkan tó bá máa gbà lòun á fi fún. Then àwọn tó máa ní kán wá tọwọ́ bọ ìwé àlàáfíà yìí, ǹjẹ́ wọ́n tiẹ̀ ní agbára láti ṣé ipa wọn ká àwọn alátìlẹyìn tí wọ́n rò pé gbọ́ngbọ́n? Torí ọ̀pọ̀ ẹlòmíì tó ń gbé àpótí ìbò, ẹni àlàáfíà ni, ṣùgbọ́n àwọn tó ń tì lẹ́yìn.
Hello, excuse me.
Let's Hello.
Someone is Hello.
Hello. Hello.
Ó dàbí ẹni pé ojú òpó òfin jáde níbi tí ẹni tó ń pè wá wà. Tó bá láǹfààní àti gbọ́ wa, Adébóyè Pópóọlá, ẹ̀rí àkóso gbé. Hello.
Hello, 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 Adébóyè. Hello.
Hello?
Hello, good afternoon.
Hello?
Hello, hello, we are hearing you.
Are you hearing me from the studio?
Yes, we are hearing you. What is the situation there?
Are you hearing me from the studio?
Yes, we can hear you very well.
Can hear you very well.
We are hearing Yes.
You are hearing me? Eh?
We are hearing you. Go ahead.
Okay, I want to update you on the election monitoring situation report.
Yes, go ahead. Go ahead. Okay.
Hello?
Hello, hello, go ahead.
Yeah, I want to update you on the election monitoring situation report for Odo Otin local government. Right now, the counting of votes has been concluded in some polling units. And the collation officers for the wards have moved from INEC local government headquarters to various ward collation centers. Right now, some polling units returning officers have started bringing their ballot boxes to INEC headquarters, perhaps for keeping. Maybe they have done with the record of the reports at the Ward Collation Center. I mean, Ward Collation Center. Hello?
Yeah, go ahead.
So, at the local government collation center here, there are security agents. And there is no cause for alarm. Of a fact, everything is set to ensure that all the votes cast in Odo Otin local government are properly put together at the local government constituency collation center, which is the INEC office.
Pópóọlá, ẹ̀lọ́ Pópóọlá.
Yes.
Àwọn aráalé fẹ́ gbọ́ ní Yorùbá, báwo ni nǹkan ṣe rí níjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn tó wà.
N tá à ń sọ ni pé ní báyìí ò níjọba àbílẹ̀ Odò Ọ̀tìn, gbogbo ìbò tí wọ́n dì káàkiri láwọn polling units, láwọn ilé ìdìbò kọ̀ọ̀kan, wọ́n ti kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, and láti ilé ìdìbò kọ̀ọ̀kan wọ́n ti ń gbé ìbò lọ sí ward collation centers. Ṣe mọ̀ pé kì í ṣe ward collation center kan ló wà lódò Ọ̀tìn?
Bẹ́ẹ̀ni.
Ward collation center yẹn ó wà káàkiri, so ní gbogbo agbègbè tí wọ́n ti dìbò, wọ́n ti ń gbé àwọn ìbò yẹn lọ sí ward collation center tí wọ́n ó ti kà wọ́n. Mo tiẹ̀ rí àwọn kan nínú àwọn tó wà ní polling unit, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn yẹn wọ́n ti ro ìbò tiwọn pọ̀ ní ward collation center tiwọn ni ló jẹ́ kí wọ́n gbé ballot box wọn wá sí ibí fún ìpamọ́. Ní báyìí, INEC office tí wọ́n ti ṣe àpá.
Hello, hello, Pópóọlá.
Yeah, network is network.
Bóyá kí.
Okay, it seems the network is bad there, so we try to reconnect again. Yeah.
Àǹfààní àti.
Yes, if you have opportunity to reconnect, we'll be expecting you. Yeah, Citizen Olayo, please continue.
So bí mo ṣe ń sọ lọ wípé ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ èébú àti orin ọ̀tẹ̀ tó tún máa ń gba ẹnu àwọn tó bá bóyá tó bá borí nínú election àti àwọn ìròyìn àgbélẹ̀rọ tó ti máa ń jáde síwájú ìbò àti lẹ́yìn ìbò, ó wà lára àwọn nǹkan tó máa ń ṣokùnfà Rògbòdìyàn tó máa ń ṣẹlẹ̀ síwájú ìbò, nígbà tí ìbò bá ń lọ àti lẹ́yìn ìbò.
ọ̀tẹ̀ rògbòdìyàn.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí la gbọ́dọ̀ mójútó. Then bá a tún ṣe máa ń ṣètò ìjọba àwa ara wa níbi tó yẹ pé ẹni tó bá ti gbégbá orókè, òun nìkan ló máa ní gbogbo ẹ̀, kò ní pín, kò ní wò pókè lára àwọn tí kò wọlé, báwo ni mo ṣe lè mú lára àwọn èèyàn tájọ ṣiṣẹ́ papọ̀, àwọn tó kájú òṣùwọ̀n níbẹ̀, tájọ ṣiṣẹ́ ìjọba yẹn lọ́nà tó máa fi rọ gbogbo aráàlú
tájọ
tó máa fi rọ̀ wọ́n lọ́rùn.
Excuse me, ma. I think another person.
Yeah.
David Ojo is on.
Hello?
Hello, David.
Hello?
Hello.
Okay, are you hearing me?
Yes. Hello, how are you?
Okay, this is David Ojo and the Collation Center at Iragbiji, at St. Peter's. Results have been brought in now. Lots of polling units have been bringing their polling center, bringing their results in now, and results are coming in, and very soon, maybe in some few hours, they start counting the results from both Boripe and Bolorunduro local governments. And this is the venue where the counting will start. A lot of people are here at the moment looking at how people are bringing the results, especially the ad hoc staff, talking about the youth corps members. The presiding officers are bringing the results of their different polling units down to the collation center in Iragbiji at the moment. And a lot of people here, the electorates are anxious. They want to know who will eventually carry the day after reading or hearing the result of the election today.
David. Hello, David. Ní ìdìbò Bólúwadúró Bórípẹ́ tó wà, ibo ni nǹkan dé dúró?
Ẹ níbi tí a wà ní ìsinyìí, Ìrágbìjí la wà, níbi tí wọ́n ti ń kó gbogbo ìbò jọ, ibi tí wọ́n ti ka ìbò. A ti dé àwọn ibì kan ní Ìrágbìjí ní àgbà àwọn ìgbà yẹn wọ́n sì ń ka àwọn ìbò yẹn lọ́wọ́. Lẹ́nu ìgbà tá dé Ìrágbìjí, a ti dé Ìwé náà, wọ́n ń ka àwọn ìbò yẹn lọ́wọ́. Àwọn ibì kan wà ní Ìwé tí a dé, a lè súnmọ́ bẹ́ẹ̀ torí ìjà kékeré fẹ́ wáyé. Wọ́n ní àwọn vote tí wọ́n kà pé ó pọ̀ ju ohun tó wà ní ilẹ̀ lọ, so ìjà fẹ́ wáyé ń bẹ̀, so ayọ̀bá kúrò mẹ́rin díẹ̀. Àwọn agbófinró wọ́n débẹ̀ láti wá pẹ̀tù sí gbogbo nǹkan tó wà ń bẹ̀. Wọ́n sọ fún wa pé ká sún sẹ́yìn díẹ̀ torí oríṣiríṣi ló lè ṣẹlẹ̀. So a sún sẹ́yìn pọ̀ láwọn ibì kọ̀ọ̀kan ní àgbà, ní Ìwé, ní Ìrẹsì, ní Ọ̀tún Ayégbájú àti ibi tí wọ́n ti ń ka ìbò lọ́wọ́. A dẹ̀ ti fi àwọn àwòrán ibi tó ti ń kà fún yẹn ránṣẹ́ sí ilé-iṣẹ́ láti rí i pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ka ìbò ní Bórípẹ́ àti Bọ́lọ́rundúró.
Àti Bólúwadúró.
Bórípẹ́.
Bórípẹ́, Bólúwadúró. Ó ṣe, David.
Thank you, David. We expect more updates from you as time goes on. Thank you.
Hello?
Ẹ tó bá yá, a tún máa retí kí o tún kàn sí wa lórí àgbàgbé. Ó dàbí pé we were saying something before we
Bí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ń ka gbogbo ìbò, a ó máa kàn sí, a ó sì máa sọ bí ìbò náà ṣe ń lọ. Àwọn agbófinró ti wà ní ibi tí wọ́n ti fẹ́ ka ìbò tí wọ́n ti pọ̀ láti dáàbò bo gbogbo àwọn tó wà ní ibi tí wọ́n ti fẹ́ ka ìbò náà.
Tí wọn ò níṣẹ́, gẹ́gẹ́ báwọn ṣe máa ń sọ, wọ́n ní èṣù ló máa ń wáṣẹ́ fún
Ẹ ṣe, á tún máa kàn sí.
So àwọn nǹkan wọ̀nyí wà lára àwọn nǹkan tó máa ń fa rògbòdìyàn ní àkókò ìdìbò. Then àti wípé àìlóye wa pé tá tí ìtumọ̀ oore ọ̀fẹ́ tá a ní láti yan àwọn tí yóò lọ ṣojú wa àti àwọn tí ó ṣiṣẹ́ sìn wá. Àwa máa ń ta ara wa.
Excuse us, Sister Malawi. It's like Adeyemi Abodere.
It's on the line.
Hello, Adeyemi.
Hello, good afternoon.
How are you?
Hello.
I'm fine.
Yeah, okay. What is the latest there?
The latest from Obokun local government is that the election has closed, voting has closed in Obokun local government, and sorting and counting of votes has also closed. All the results are now being collated at various polling centers in each of the towns, preparatory to taking them to the local government collation center, which is the INEC office in Ibokun. So we are presently in Ibokun, and in particular, INEC Collation Center in Obokun local government, which is the INEC Secretariat in Ibokun. As you can see, ad hoc officials, NYSC ad hoc officials are returning to base now. You can see them at the entrance of the INEC office in Ibokun. And that is where the final result for Obokun local government will be announced. So the situation generally in Obokun local government has been generally peaceful. The election was peaceful, though the turnout was low, but notwithstanding the conduct of voters, INEC officials, security personnel, party agents, and all of them has been highly commendable in the conduct of today's House of Assembly election in Obokun State Constituency.
Adéyẹmí, hello Adéyẹmí, àwọn aráalé fẹ́ ẹ kú iṣẹ́, àwọn aráalé fẹ́ gbọ́ bí nǹkan ṣe níjọba ìbílẹ̀ Ọbọ̀kún.
Lédè àbínibí.
Àlàáfíà jọba ní ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún níbi tí ìbò Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ tó ti wáyé ní Ọbọ̀kún State Constituency. Ní gbogbo ibi tá a dé, kò sí rògbòdìyàn, kò sí jà, kò sí ogún mi ò tẹ̀mí. Adébòkun, Adélàrè, Adéọ̀kan, Adélàsẹ̀, Adépọ̀ndá, Adékèyèwá, Adémẹ̀sí ilé, gbogbo ibi tá a lọ, àlàáfíà jọba. Ẹ̀rọ BVAS ó ṣiṣẹ́, àwọn aláàbò wọ́n wà ní ojútò kọ̀ọ̀kan láti mójútó ìbò. Àwọn òṣìṣẹ́ INEC, àwọn òṣìṣẹ́ ìdábò INEC àwọn náà wà. Àwọn òṣìṣẹ́ INEC náà lọ káàkiri láti rí i pé ẹ̀rọ BVAS wọ́n lò lónìí fún ètò ìdìbò kò kọsẹ̀. Níbi gbogbo tó a dé, àlàáfíà jọba, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ò jáde dìbò bí wọ́n ṣe dìbò ní ìdìbò yìí tó lọ, ṣùgbọ́n tèmi àlàáfíà jọba. Ní báyìí a wà ní a ti padà sí Ìbòkun, olú ìlú ìjọba ìbílẹ̀ Ìbòkun, pàápàá jùlọ collation center, local government collation center tó wà ní Ìbòkun, INEC headquarters ní Ìbòkun. Ibẹ̀ ní collation center, ibẹ̀ ni wọ́n á ní gbogbo èsì ìbò káàkiri ìlú, ibẹ̀ ló máa dé sí, ibẹ̀ ni wọ́n á lè sì ti kéde ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti Ọbọ̀kún State Constituency tí wọ́n dì lẹ́nìí. Tẹ́ ẹ bá wo ẹ̀yìn ní báyìí, ẹ rí i pé àwọn NYSC members, ad hoc staff wọ́n INEC tí wọ́n ṣètò ìbò, wọ́n ti ń padà dé sí INEC headquarters ní Ọbọ̀kún. Wọ́n ti ń bábọ̀ gbogbo tó ṣẹlẹ̀ wá àdélẹ̀ àtẹ̀lé lérò pé bí èsì bá ti ń dé, tó bá dé láti gbogbo ìlú káàkiri ní ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún, bẹ́ẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣètò àti kéde ẹni tí ó jáwé olúborí nínú ìbò tí wọ́n dì lẹ́nìí.
O ṣeun, Adéyẹmí. O ṣeun.
So ìbò lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ ní ìjọba ìbílẹ̀ Ọbọ̀kún lẹ́nìí.
O ṣeun Adéyẹmí, a tún wà láti gbọ́ sí iwájú àìsíwájú sí bí nǹkan bá ṣe ń lọ sí.
Ṣeun ma. A máa fi tó ilé tí bó bá ṣe ń lọ.
O ṣeun.
All right, thank you.
Ṣeun.
Yes.
Ẹ ṣé.
Back to you, ma.
Okay, then ìdí míì tí rògbòdìyàn tó ṣe máa ń wà ní wípé àwọn oògùn olóró ó wà ní àrọ́wọ́tó àwọn ènìyàn, pé tí wọ́n bá ti mú wọn ò tiẹ̀, èèyàn ò ní jọ èèyàn wọn lójú wọn, wọ́n ti di ẹṣin ìkọkú, àti wípé wọn ò rí àwọn tó ti wúrú ìwà bẹ́ẹ̀ yẹn ìyẹ pé wọ́n fìyà jẹ wọ́n. Tó bá ń rí pé wọ́n pé ìjọba wọ́n fìyà jẹ àwọn tó bá ń hùwàkiwà ní àkókò tá a bá ń dìbò, lákòókò ìdìbò, àwọn tó ń da ìbò rú, wípé lótìtọ́ àti lódodo ìjọba ń fìyà tó tọ́ àti tó yẹ jẹ wọ́n, ọ̀pọ̀ ni wọ́n á máa rò lẹ́ẹ̀mejì kí wọ́n tó ṣe é. Ṣùgbọ́n nítorí pé wọ́n gbàgbọ́ pé àwọn ní àwọn bàbá nígbẹ́wọ́ gbà wọ́n sí ní
Nígbẹ̀jọ́ tó máa gbà wọ́n lẹ̀.
Nígbẹ́jọ́ tó máa gbà wọ́n sílẹ̀, ó wà lára àwọn nǹkan tó máa ń fún wọn ní ìgboyà láti ṣìwàhù ní àkókò ètò ìdìbò pẹ̀lú àwọn oògùn olóró tí wọ́n á tún ti lò tá ti sọ wọ́n di nǹkan míì.
Sọ wọ́n di ẹ̀rù jẹ̀jẹ̀, á wá sọ àwọn èèyàn, àwa dàbí eṣinṣin níwájú wọn.
Sorry, I don't know if I can I should add this before you Ẹ sì ti sin lọ́láwé, ẹ sọ nǹkan kan ní ìgbà tẹ́ ò ń bá ọ̀rọ̀ bọ̀ lẹ́ẹ̀kan pé oríṣiríṣi ìròyìn àgbélẹ̀rọ tó gorí afẹ́fẹ́ wípé òun náà kún, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé rí pé ìjọba àpapọ̀ sọ láwọn àkókò kan pé ká máa sọ ọ̀rọ̀ àbùkù sí ọmọnìkejì, bóyá inú ẹgbẹ́ òṣèlú wa kó máa sọ̀rọ̀ àbùkù nípa ẹgbẹ́ òṣèlú bí, tàbí kí èèyàn gan gẹ́gẹ́ bí ẹnìkan kó máa sọ̀rọ̀ àìdá nípa bóyá bí orí bí orogún nídìí òṣèlú, pẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ wípé ìjìyà wà fún.
Yeah, add it, yeah. Citizen, let's have this one.
Let's have this one. We are coming back to you. Hello.
Hello? Okay, so yeah.
Yeah, we are at the collation center, which is St. John's Anglican Primary School.
Okay. And what's happening there?
They are about to start. The INEC staff and ad hoc staff are just coming in. It has been set to start sorting the results from every ward and polling units across the local government area. So, we are made to understand that after sorting out, there may not be declaration of results here. But they will expect results from the Isokan local government area as well. And then they will have to take the two results down to INEC or the state secretariat. That is where the returning officer for the local government will now announce the winner of the election.
Sanya.
We are waiting. Yes.
Kú jẹ́ o.
Yeah, pẹ̀lẹ́.
Ẹ ibo gan ló wà báyìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀?
St. John's Anglican Primary School ní iwájú Grammar School Ayédáadé ní ìlú Ìkirè.
Nílùú Ìkirè.
Ibẹ̀ la wà báyìí tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa ka ìbò láti gbogbo wọ́ọ̀dù àti àwọn polling unit tó wà ní Ìrèwọlé local government area.
O ṣeun, a tún wo àwọn aráalé láti gbọ́ sí i látọ̀dọ̀ rẹ bí nǹkan bá ṣe ń lọ sí.
Àwọn máa fẹ́ retí.
All right, thank you.
Ẹ̀sìn ti sinmi láti ìjọba ń ṣàwọn àgbékalẹ̀ kọ́kọ́ tó wá sọ àsọdá ọ̀rọ̀ nípa ọmọnìkejì méjì ìyá wà fún. Ẹ wá jẹ́ ká wo àtìgbà tí ìjọba ti lóun ṣàgbékalẹ̀ rí, ẹ rí i pé kò sí ojúmọ́ kan táà ní wọ́n gbọ́ àwọn ìròyìn ẹlẹ́jẹ̀. Wọ́n á ní nǹkan báyìí ti ṣẹlẹ̀, tẹ́ bá wádìí, wọ́n á ní kò rí bẹ́ẹ̀. Òwò tá a dì lọ ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, àwọn èsì tó wà lórí ìtàkùn ayélujára nígbà tẹ́ bá mú ọgbọ́n tàbí INEC, ẹ rí pé takora wọn. Ṣé a fẹ́ sọ wípé ìjọba sọ àwọn àgbékalẹ̀ gan di bíi ẹṣin inú ìwé ni, àbí kílẹ̀ rẹ̀ kó fàkíyèsí?
Ojú tèmi fi wò pé mo sì fẹ́ sọ ní tí ẹ mọ̀ pé máa tún sí iwájú débi tẹ̀túndé ni pé àwọn lára àwọn ìdí tí rògbòdìyàn fi ń wà, táwọn èèyàn dẹ̀ tún ṣì ń tẹ̀síwájú nínú ìwà búburú wọn tí wọ́n ń hù ní wípé àwọn olórí ẹ̀sìn pàápàá tó yẹ ká máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, àwọn ọ̀tọ̀kùlú ìlú tó yẹ ká máa wò bí àwòkọ́ṣe, àwọn náà ń kópa nínú ìwà búburú yìí. A sì rí èyí tí wọ́n fìyà jẹ lótìtọ́ àti lódodo, ká fi rí wípé lótìtọ́ àti lódodo ní ìjọba gan-an gan ló ní ìpinnu láti fi ìyà jẹ àwọn tó bá ń ṣìwà. Òun ṣe sọ pé tí àbá tí máa fìyà jẹ àwọn tó bá ń rú òfin, ó wà lára ìdí tó yẹ pé àwọn tá a yàn náà sílé aṣòfin, wọ́n gbọ́dọ̀ jẹ́ kì í ṣe pé kánkán kan mọ̀ nípa òfin.
aṣòfin,
Ǹjẹ́ wọ́n jẹ́ olóòótọ́ èèyàn tó ṣe é fọkàn tán? Ǹjẹ́ wọ́n jẹ́ àwọn èèyàn tó ní omijé àánú lójú?
Àánú aráàlú lójú.
Ǹjẹ́ wọ́n jẹ́ ènìyàn tó jẹ́ olóòótọ́ sí Nàìjíríà, that is, people that are loyal to the country, tó jẹ́ pé ìpínlẹ̀ wọn àti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbé ga ju ìfẹ́ ara wọn lọ? Àwọn ọ̀pọ̀ lára àwọn tá a yàn, nítorí ìfẹ́ ara wọn, kì í ṣe nítorí ìfẹ́ ìlú, Kì í ṣe nítorí ìfẹ́ ìpínlẹ̀, kì í ṣe nítorí ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ń jìjàkadì láti débẹ̀. Wọ́n lọ síbẹ̀ láti ran ara wọn lọ́wọ́ ni. Wọ́n mọ̀ pé táwọn bá ti wà nínú ipò, tó ti yàn wọ́n sí ipò, àwọn ti ní agbára. Wọ́n rí ara wọn bí ẹni pé àwọn ti ju gbogbo àwa tó kù lọ. Wọ́n wá kó wa ní ìpàpámọ́ra. Wọ́n á ṣòfin tá a fẹ́ lóòótọ́, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kófin kó fẹsẹ̀ rinlẹ̀, nítorí àwọn fúnra wọn ni wọ́n máa rú òfin yẹn, tàbí kó jẹ́ ẹbí wọn, ọ̀rẹ́ wọn, ojúlùmọ̀ wọn ni wọ́n máa tàpá sí òfin yẹn, àbí ọmọ ìjọ wọn ló máa tàpá sí òfin yẹn, tí wọ́n sì máa fi gbogbo ipò tí wọ́n wà, tí wọ́n máa fi dáàbò bò ó, tí wọ́n ní jẹ́ kí ìjìyà tó tọ́ àti tó yẹ tí àwọn fúnra wọn ti ṣètò sílẹ̀ wípé ìjìyà báyìí ló wà fún ẹ̀ṣẹ̀ báyìí, wọn ò ní jẹ́ kẹ́yìn yẹn jẹ ìyà yẹn. So àwọn nǹkan báyìí ó wà lára nǹkan tí ìwà ìbàjẹ́ tó fi ń wọ́pọ̀ láwùjọ wa, tí ìwà à ń purọ́ mọ́yàn, à ń gbéròyìn ẹlẹ́jẹ̀ àti à ń sọ nǹkan búburú nípa èèyàn kó máa tẹ̀síwájú. Káyọ̀ pé wọ́n ti fìyà jẹ ènìyàn méjì mẹ́ta tó lórúkọ nínú ìlú, ìwà yẹn á ti dínkù.
All right. Now, still on.
Hello.
Okay. We have a caller.
Hello. Yeah, well done. Oluwatobiloba Odunuga, reporting from Osogbo State Constituency.
Yeah, we Too.
Okay, how is it?
Go on, Toby.
Okay, all right, thank you. Well, over time, as I've observed earlier this morning, the electoral officers, I mean the ad hoc staff still, they were at the polling units early enough. Whereas the voters, the electorate were seen sitting down there with them before the exact stipulated time, 8:30, before the election commenced exactly. Although we had some issues at some polling units, especially that of Isopako in Ataoja, Ward 11, Unit 9 and 10. It was observed that some hoodlums actually tampered with the ballot box and some ballot papers at the two units. But the resident electoral commissioner, Osun State Resident Electoral Commissioner, Dr. Mutiu Agboke, was able to rescue the situation, and he actually made some certain steps, at which he said it is going to be resolved and they continue voting. So, and afterwards, now the election is closed already. So presently, I'm at the local government collation center, Osogbo local government collation center. Right now, we've not seen any of the wards to actually be bringing down. I'm hoping that they are still trying to gather their result at the ward level before bringing it down to the local government collation center. So as far as this election is concerned, I want to say here in Osogbo, I can give it 70% that it is peaceful, aside the issues that we had earlier today.
Ó ṣe, Tóbi Lọ́ba. Àwọn aráalé fẹ́ gbọ́ lédè Yorùbá bí nǹkan ṣe rí níjọba ìbílẹ̀ Òṣogbo láwọn agbègbè tó kàn sí.
Ẹ ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà ní ìjọba ìbílẹ̀ Òṣogbo níbi tí a ti ń kó ìṣirò ìbò pọ̀, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe wà níbí, a ti rí àwọn wọ́ọ̀dù kan pa láti máa gbé èsì ìdìbò wọn wá síbí, látàrí pé èmi fẹ́ gbàgbọ́ wípé torí wọ́n sì ń kó ètò result, wọ́n sì ń kó pọ̀ ní wọ́ọ̀dù wọn ní kọ̀ọ̀kan ni ò tí ì jẹ́ kán débí. Ṣùgbọ́n èmi wò pé pẹ̀lú gbogbo tèmi ti rí lónìí, èmi á sọ pé bóyá 70% ètò yìí lọ ní ìrọ̀wọ́rọsẹ̀, kò sì sí pé gbọ́nmi sí omi ò tó láì lẹ́yìn pé àwọn nǹkan kan tó fẹ́ fa àkùdé ní àwọn kan tá a ti rí láàárọ̀. Ṣùgbọ́n a rí ọ̀gá àgbà INEC, èyí tó ń ṣe Dr. Mutiu Agboke, tí ó dẹ̀ ṣe àwọn nǹkan kan láti lè jẹ́ kí àwọn ètò yẹn kó sì lè tẹ̀síwájú. Ṣùgbọ́n mo fẹ́ gbàgbọ́ pé báyìí náà àwọn náà wọ́n ti dá ètò ìdìbò, wọ́n ti dá dúró láti kó èsì jọ láti máa kó bọ̀ wá sí ètò ìdìbò ní ẹkùn Òṣogbo níbí.
Ẹ ló Tóbi, kó
Níbi tí wọ́n ti ṣe gbogbo ìṣirò ìpapọ̀ láti lè mọ ẹni tó jáwé olúborí.
Tóbi, kó tó kúrò lójú Hello, Tóbi. Kó tó kúrò lójú òpó, níbi tí wọ́n ti fẹ́ ṣe àkójọ àpapọ̀ gbogbo èsì ìdìbò yẹn kí wọ́n tó kéde ẹni tó bá jáwé olúborí, ǹjẹ́ o láǹfààní àti kọsẹ̀ bá agbófinró kankan níbẹ̀ bí?
Yẹ mo wà pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni, mo bá ní ìgbò ìgbà tí mo dé bí, mo bá àwọn ọlọ́pàá méjì tí wọ́n ń ṣọ́ ibi, tó sì ṣe pé ìbọn wà lọ́wọ́ wọn, èyí tí a lè sọ pé àwọn náà dira wípé kò sí tí ó lè bá ètò ìdìbò àbí èsì ìdìbò tí wọ́n bá kó débí.
Ò ṣe á tún á wù wá ká tún gbọ́, àbí ní nǹkan tí o fẹ́ gbé lọ? Á wù wá ká tún gbọ́ bí nǹkan ṣe ń lọ sí láti Ìbílẹ̀ Òṣogbo.
Àwa náà á ní àǹfààní láti máa mú ìròyìn wá sétí gbọ̀nyìn.
Kú iṣẹ́ o.
Bá ṣe ń lọ.
All right, thank you, Toby. Thank you.
It's our pleasure. Thank you.
Yeah.
Tó ká ní pé a ti rí tó ń fìyà tó tọ́ tó sì yẹ jẹ olórí ẹ̀sìn kan, wọ́n ronú wò lẹ́ẹ̀mejì pé, "Ah, tẹ́lẹ̀ bá lè ṣẹlẹ̀ sí
adarí ẹ̀sìn
adarí ẹ̀sìn báyìí, kí ni ò lè ṣẹlẹ̀ sí ẹni tí ò mọ̀yàn tá a sì mọ̀?" Tó bá fìyà jẹ ọ̀tọ̀kùlú ìlú kan tó rú òfin, tó jẹ́ pé wọ́n jẹ́ ká rí pé lótìtọ́ àti lódodo òfin ò bọ̀wọ̀ fún ẹnì kankan, pé bákan náà ni gbogbo wa ṣe rí níwájú òfin, pé kì í ṣe pé aṣòfin fún ẹrú, òfin tá a ṣe kò mú ọmọ, á fi ẹ̀rù sí ọkàn àwọn tó bá ń rò lọ́kàn gan láti da àlàáfíà ìlú láàmú.
fìyà jẹ.
All right. Citizen, let me ask this question. Since we started our democratic governance as civil rule since 1999, you see, we can proudly say that our democracy has grown to a large extent, isn't it? But if you look at the attitude of the politicians, I'm taking my question from just now. If you look at the way they employ the dirty languages, gutter utterances against themselves in this election, you'll be marveled. Why is it that the politicians have refused to go along with our democratic system?
I will not hold only the politicians responsible.
Okay.
I said it earlier that we have imbibed the culture of do or die By fear as far as election is concerned.
Of fear. Okay.
So, and then because the politicians themselves see it as an avenue to become rich overnight. A poor man, the moment he becomes a local government councillor, the moment he leaves office, he's no longer a poor man. And then when he's in office, he sees himself as power. And there's this common saying which says, "Absolute power corrupts absolutely."
Power corrupts absolutely.
So, because of, and that is why the culture of impunity seems to have come to stay with us. And our inability to fight corruption to a standstill because our religious leaders, our traditional rulers have made us to believe that unless you are rich, you are not successful. Irrespective of what you do to become rich, irrespective of your character. And that's why I always advocate that in determining who to vote for, we must not only look at the capability of the person, the capacity of the person, the experience of the person, but we must also look at the attitude of the person. Does the person have the right attitude to work? Does the person have the right attitude to the people that he wants to serve? Does the person have the right attitude to his community, to his state, and to the country as a whole? If you put national, regional, and state interests above personal interests, there wouldn't be any need for do or die.
Okay.
We know that whosoever gets there, let the best person. It's like I want to recruit, assuming I have a company and I want to recruit employees, I will go for the best. I will not go for my relation. I will not go for my church member. I will not go for the family of somebody who has the right attitude to perform the function that is to be done.
Okay. Okay.
And this will not change until we start educating ourselves right from childhood. Civic education should be taught right from primary one, so that citizens will know their responsibility to the state. And we also know the obligations that the state owe them.
Okay.
See, society, community must also rise to the occasion.
By educating the populace. Because I'm a Christian, my Bible says faith cometh by hearing. People cannot have faith unless they have heard. So people will not know. They will not know until they are being taught, educated, or the necessary awareness is being created. National Orientation Agency has a lot of work to do. Political parties themselves ought to be playing a role. But because they are the ones benefiting from the ignorance of the citizens, they have relegated that part of their responsibility to the background.
To the background.
INEC also has all of that duty. When you talk about voters' education, what is the kind of education that they are turning out to the public? You only hear, "Vote, don't fight. Vote your conscience." What is your conscience? Is it your conscience that has been polluted by stomach infrastructure because we have been rendered unable to provide for our needs? Because we do not even know that as citizens, we are the employers of these people. We see them as our lords, small gods, and we treat them as such. And when they go get to office, they also treat us as their slaves, because we have given them the impression that we are at their beck and call, that we are their slaves. Wherever they send us, we will go.
We are ready to go.
So they make life even difficult for us to be conscious of our situation. And unless we are conscious of our situation, there won't be a change. The religious leaders that should also use their office to stir up our conscience, I will say, are even worse than these people. Same thing with our traditional rulers. And this is so because we worship the money bags. While we discountenance people of honor and integrity. When chieftaincy titles are given out, it is often to the rich, never to the man who is doing good in the society, whether a teacher, whether the person is a mechanic, whether the person is a market sweeper. But chieftaincy title is usually given out to rich people who have the money bags, who have money to throw at our traditional rulers. And in our religious organizations, they are the ones that are also honored. They are the Baba Ajos, Iya Ajos. They are the leaders of the community. They are the leaders in the church. They are the leaders in the mosque. They are the Baba Adini that we all look up to. So our traditional rulers, our religious leaders are unable to even show us the way because their hands are also soiled.
Ẹ kú ohùn. Eléyìí tí wọ́n tún fẹ́ béèrè yìí, ó fẹ́ jọ. Ẹ rí i pé tẹ́lẹ̀ àwọn olóṣèlú máa ń kọrin báyẹ̀ tí ẹ dìbò á ti wọlé, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́nu lọ́lọ́ yìí wọ́n sọ di a máa dìbò, a máa wọlé, léyìí tó túmọ̀ sí pé àwọn náà ti lóye pé tí aráàlú ò bá dìbò fún wa, ó ṣeé ṣe ká má débẹ̀. Ṣùgbọ́n eléyìí tó wáyé kí n máa wò wípé ṣé ká sọ pé àwọn aráàlú la fi gbogbo ara mọ nǹkan tá à ń ṣe ni, àbí àwọn olóṣèlú gan ti kó wa tán bí adìẹ inú àgbò ní ká pè é? Ẹ rí i pé nígbà tí ìbò bá ti kù fẹ́rẹ́fẹ́, àwọn tó ń díje wọ́n máa lọ káàkiri, ẹlòmíì ò fẹ́ lè di dèdèrìn níbi tó ti ń tojúlé ká bẹ́ẹ̀ pé fóònù wọn lẹ́ẹ̀kan wọ́n lè pé padà lẹ́ẹ̀mẹrin. Ṣùgbọ́n àwọn olóṣèlú, àwọn tó jẹ́ aráàlú lọ́pọ̀lọpọ̀ wà ó dà, it seems we are having a call. Hello, we are coming back to you, ma.
Hello, Oluchi.
Hello, good
How are you?
Can you hear?
Hello.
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 I'm fine, thank you. Hello. I'm currently at, yes, can you hear me?
Yes, we are hearing you.
Hello, can you hear me?
Yes.
Yes, we are with you.
Hello?
Yes, we are hearing you.
Okay, you can hear me.
Yes.
I'm at St. Patrick Grammar School in Gbongan. That's the collation center. At the collation center, as you can see, activities are quite much here. INEC officials are already coming in with their results from the various polling units from across the state constituency, Ayédáadé State constituency. So people are coming in. Voting has already ended. The ballots have been counted in the various polling units. I monitored the election in Ode Omu, Gbongan, Orileowu, and environs, yes. So votes have been counted, winners declared. So this is the collation center. We are expecting the winner of the election to be declared here. As you can also see, there are security operatives at the background, what you will see from the video. So things are getting set. People are getting set. So INEC is getting set to announce the result.
Hello, Oluchi. Hello. Hello, Oluchi, tí o bá ń gbọ́ wa, á wù wá kí o bá wa sọ Bá wa sọ lédè Yorùbá.
I can hear you. Mo ní St. Patrick Grammar School la wà, ibẹ̀ ní collation center fún Ayédáadé State Constituency. Àwọn òṣìṣẹ́ INEC tí wọ́n wà níbi tí wọ́n ti dìbò káàkiri lónìí, wọ́n ti ń gbé ẹ̀sùn ìbò wọn tí wọ́n ti kà tán, wọ́n ti gbé wá sí collation center St. Patrick's Grammar School ní Gbọ̀ngàn, ibi tí wọ́n ti máa kó gbogbo ẹ̀jọ́ rẹ̀ tí wọ́n máa wá sọ ẹni tó jáwé olúborí. Ibẹ̀ la wà báyìí tí à ń retí kí gbogbo àwọn tó wà ní gbogbo ibi tí wọ́n ti dìbò kí gbogbo wọn dé tán. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti wọlé débi báyìí. Tí ẹ bá ń wo inú fídíò rẹ̀, ẹ rí i pé àwọn èrò pọ̀ níbí báyìí. Àwọn agbófinró náà wà níbí tí wọ́n make sure pé kò sí ìjàmbá kankan.
O ṣeun, Oluchi, kú iṣẹ́ o.
All right.
Àtúmọ̀ retí ìròyìn sí látọ̀dọ̀ ẹ. O ṣe gan.
All right, ó dà, ó dàbọ̀.
Kindly allow me to add this point.
Yes, ma'am.
Is that we the citizens ourselves, we are lazy. We want to eat without working. We want to reap where we are. And this is why we sell ourselves cheaply to politicians. I learned that the presidential election that took place About 3 weeks ago, a particular political party paid 2,000 naira to people who voted.
3 weeks ago.
2,000 naira.
2,000 naira for 4 years.
That is 500 naira for each year. So that is how cheap, we are lazy, we are greedy. When you collect, and we have made the politicians also believe that it is an investment. They've made their investment before getting to the office. Instead of asking for money, instead of collecting stomach infrastructure from them, what we should have demanded was to have a town hall meeting with them, where we will engage them and let them know what we require of them. Each community have peculiar needs. We must make them know the needs of our community. The needs of women are different from the needs of men. Needs of girls are different from the needs of boys. Need of a particular community are different from the need of another community. So unless we table our needs before them, unless we have an engagement where they make promises.
Sorry, we are coming back to you. We are having David. Hello, David.
Hello.
Hello, David.
Good afternoon.
How are you?
I'm good, and we just want to let you know once again that we are still at the collation center in Iragbiji, where all the results will be brought in and will be counted. I have Honorable Remi Olorede with me here. He wants to give you what is on at the moment at the collation center, some of the things that we need to know at the collation center. The next voice that you will hear is from him. Hello.
How are you, Mr. Olorede?
Fine.
Okay. Update us quickly.
You said what?
Quickly, quickly.
We are in the collation center already, the local government.
Okay.
The collation center is St. Peter's Primary School. And we are here already. Yes, we have casted our votes, and there's no problem. The collation has begun, and it has been going well. But the only thing we discovered this time around in this election is that we are holding only the House of Assembly election in two states. Yeah, House of Assembly election in Osun State. But here, what we discovered recently is that in our election is that there are overvoting in some places, and we discovered that it is deliberate. Deliberate in the sense that when we recount and recount again to discover where the problem comes from, we get some alien ballot paper. What I mean by that alien, the nature, the texture of the ballot paper is different from others, the signature is different, and it will not sign. So that is only what we have, but everything is okay and we have no problem.
Okay. Everything is peaceful there.
You said what?
I say everything is peaceful there. There is no violence.
There's no problem at all.
Okay, leave the rest to INEC and other stakeholders to handle. Thank you.
The report is there with you.
All right, thank you.
Bóyá ní àárín àbọ̀ṣẹ́jú ní Yorùbá. Hello.
Okay.
Ní Yorùbá láàrin àbọ̀ṣẹ́jú.
Ìlú Ìrágbìjí la wà níbí ní collation center ìjọba ìbílẹ̀ Borípẹ́ local government, tí ibẹ̀ ń jẹ́ St. Peter Primary School. Níbẹ̀ la tòun sí níbà lópòpónà ọ̀nà àdà. So a ti dìbò, a mọ̀ pé níbi lọ́sùn State lọ́jọ́ ìní tá à ń dìbò sí ìjọba, ìbò gómìnà àti ìjọba ìbò ilé-ìgbìmọ̀ aṣòfin. A mọ̀ pé kò sí ìbò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun lákòókò yìí bí ò sí ìbò ilé-ìgbìmọ̀ aṣòfin. A dẹ̀ tí ń di àtiwà ń bẹ̀ látàárọ̀, kò dẹ̀ sáwùyẹ, kò sí wàhálà. A dẹ̀ ti wà ń collation center ń sìn tí wọ́n ti ń collate lọ́wọ́. Ẹnu kankan tó yàtọ̀ níbi ìbò ilé tá a rí ni pé à ń kàn ń discover pé àwọn agba voting wà ní àwọn ilé ìdìbò kọ̀ọ̀kan. Ìgbà tá a ṣèwádìí títí, a rí i pé ń ṣe àwọn nǹkan wọ́n máa ń lọ síbẹ̀ tí eléyìí tá à ń rí tó jáde tó yàtọ̀ sí àwọn ìwé ìdìbò eléyìí tí INEC gbé wá.
Hello, sir. Hello, sir.
Nípa kan nípa.
Ẹ jẹ́ kí á fìyè sílẹ̀ fún àwọn tọ́rọ̀ kàn, wọ́n á ṣe tó bá yẹ lórí ẹ̀. Ẹ ṣe gan sir. David, á tún máa kàn sí ẹ tó bá ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ̀rọ̀ láti dáhùn ìbéèrè,
Hello.
kò kí ń ṣe nítorí pé a ti gbọ́n ló ń yípadà sí pé à á dìbò, á sì wọlé, bí kò ṣe àtúnṣe tó wá sí òfin àti ìlànà ìbò dídì ní Nàìjíríà tí ààrẹ Muhammed Buhari tó tọwọ́ bọ̀ ní ọdún tó kọjá, òun ló mú àyípadà sí orí yẹn ló mú wá, torí ó ti wá di dandan. Ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ èrú ìbò ló máa ń pọ̀, òun ló ṣe wá dàbí pé àwọn èèyàn tó jáde láti dìbò lọ́tẹ̀ ló dàbí pé kò àgbọ̀ millions ní àwọn ibi tí a ti máa ń gbọ́ kò lè dìbò. Òun ló fà á tó fi jẹ́ pé ní àwọn ibì kan nínú ìròyìn tá a gbọ́ lónìí wípé àwọn èèyàn kan wọ́n lọ síbi tí wọ́n ti dìbò, ẹ̀rọ BVAS kò dá ojú wọn mọ̀, kò dá àká wọn mọ̀. Ó lè ka káàdì, ṣùgbọ́n káàdì ẹ̀rọ BVAS, ẹni tí ẹ̀rọ BVAS tí ò bá ti dáka ẹ̀, ká ní ẹ̀rọ ìlú òṣìṣẹ́ dáadáa, ó yẹ kó dá ojú ẹ̀ mọ̀. Tí ò bá ti dá ojú ẹ̀ mọ̀.
Lọ́la ó dàbí ẹni pé a fẹ́ sinmi díẹ̀, a tún padà wá láti lè fa àyè gbá ìròyìn.
Go on break now. So we'll come back after the election news.
A máa
So thank you.
Ẹ kú jókòó.
Okay.
At home no be am o. You say which one concern you? Ah, make you think the thing well, because angle wey check am fit dey there o. So make I tell you, whether you be Yoruba, Hausa or Igbo, all na the same 10 and 10 pence. I mean, make we join hand together, make we make we country better. No say I no tell you.
Germany, France, Britain, yeah, shebi we know, and they suffer before. Sincerity, but hard work, na im make them dey today. Everybody want to brothers and sisters, make we no give up. If you dey beside,